Bá ń forin wọlé kó kí àwọn èèyàn.
Àjò lè dùn títí tí kò dára jù lé lọ. Ilé làbọ̀ sí mi ó kọ́ àkọ́ni mi dáadìtì, mo kí yín, ẹ kú ilé. Mo lọ mo bọ akọni dáadìtì láwálé o. Mo dúpẹ́ fọ́lọ́hún torórí tá a bá fi lugi, tá a bá fi lọ̀pẹ̀ wálé torí ọ̀hún ò bá fọ́. Wálé Àkànní dáadìtì, ká máa dúpẹ́ Ọlọ́run tó ṣe yìí, mo dúpẹ́. Bàbá lókè tó ṣe yìí, ẹ ṣeun. Ọlọ́run tó ṣe yìí, a dúpẹ́ o. Bàbá lókè tó ṣe yìí, ẹ ṣeun. Ọ̀rọ̀ ẹ̀gàn lẹ́nu ọ̀tá ó ti di wẹ̀lò.
Dàdá, káàbọ̀.
Ẹ kú lé o.
Ah, dada dàdé ń tì.
Yes sir.
Ah ah, ọmọ tí chop burger gan-an. Ah, gbogbo gẹ̀ẹ́ ti yọ gbogbo ẹ̀.
Ẹ Ọlọ́run ni.
Ọkàn lọ balẹ̀. Ọlọ́run yìí sọ̀kalẹ̀ wá fún èèyàn bíi kinní báyà.
Ah, bàbá, tí wọ́n bá ń jẹun
Tọkàn balẹ̀.
tí àlàáfíà bá wà ní ó yọ lára.
Allahu Akbar. Ọlọ́run ló sì làlàáfíà.
Ọlọ́run wà ní Bẹ́ẹ̀.
Wo, mo pàtẹ́wọ́ fún ọ. Bàbá bí ni ìrírí rẹ ní Nàìjíríà tó fi lọ sí Amẹ́ríkà, kí là fi wí ẹ̀?
Ah, ọ̀rọ̀ ńlá lẹ béèrè yẹn o. Mo kọrin kan, mo ní táwọn kan bá ń ṣiṣẹ́, tẹ́lómìíràn bá ń jíṣẹ́ wọn, báwa bá ṣiṣẹ́, àwa aláòjíṣẹ́ wa. Nǹkan tó fa orin yẹn wá ni wípé ojú rí Nàìjíríà kí n tó travel. Mo ṣe wàhálà fáwọn olóṣèlú gan. Gan.
Kábíyèsí Olódùmarè.
Ọlọ́run fọ́ọ̀rùn kẹ́ bàbá Adédùbú. Mo ṣe wàhálà fáwọn olóṣèlú gan, ṣùgbọ́n mi jẹ èrè kankan lára wọn.
Ah ah. Wọ́n mọ̀ ní àwọn bàbá Adédùbú mọ̀ gbé mọ́tò fún ọ̀ngbà náà gbogbo ó sì lóò jèrè kankan.
Ẹ, orí afẹ́fẹ́ mo wà yìí. Ẹni tó bá fẹ́ jáde, orí afẹ́fẹ́ ni mo wà yìí. So ẹni tó bá fẹ́ jáde pé mọ́tò tó gbé fún dàdí tí ń gbà yẹn, òun rèé o.
Ṣùgbọ́n wọ́n lọ́ọ́ máa ṣeré ní gbogbo campaign gbà náà.
Ẹ gbogbo àwọn, fún àwọn tó support wa, Ìbàdàn rally àkọ́kọ́, èmi Ọláwálé Àkàndí Dàdí tì àti Àkàndí Òbésèré lájọ ṣe rally yẹn láyé Lamadé Ṣínà. Bẹ́ẹ̀ mọ́tò Òbésèré bàjẹ́ sọ́jà bá, èmi nìkan mo ṣe gbogbo ẹ̀. Ìgbà tá a fẹ́ ṣe ti Ládọjà, gbogbo 33 local government, èmi tí mo kọrin ẹni ẹ tó bá tún support mi kó jáde. Ẹnìkan tó ṣe kinní fún wa láyé Akálà Làkàstà, CD lásán ló ṣe, kò bá wa campaign. Wọ́n kàn play CD ẹ̀ káàkiri, tàbí wọ́n máa ń play lórí mọ́tò tá a máa ń lọ ni. Èmi ni mo campaign raw kọ́lọ̀ fọ̀rùn kákàlà o. Akálà settle everybody.
Ó ti tán.
Bẹ̀tẹ̀ mi ò dọ́wọ́ mi o.
Ah, kí ló dé?
Ọ̀pọ̀lọ́ ní tó bá débi rù ká fò, ṣùgbọ́n ṣẹ́rí kinní kan wà láyé tọ́lọ́ bá ní májẹ̀mú fẹ́ dà. Kò
Tá a bá tọ́pọ̀ lọ ní ká bá débi òrò.
A gbọ́dọ̀ máa sọ gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ti lọ. Ṣẹ́rí tọ́lọ́ bá ní májẹ̀mú fẹ́ dà, àwa kan ẹ̀dá kan struggle ni. Ọlọ́run ti mọ̀ pé nǹkan tí mo ṣẹ́rí Amẹ́ríkà yẹn, Ọlọ́run fi compensate mi ni.
Lóun fa Amẹ́ríkà compensate ẹni.
Compensate. Ìjọ tí inú mi bàjẹ́ jù nínú iṣẹ́ orin níjọ́ tí PDP wá ṣe campaign Mọ̀lété. Mi ìwà wọn, mi ìwà hàn pè mí. Àwọn èèyàn wá ń bá mi pé àṣẹwò sínú PDP mọ́ ni. Ìjọ yẹn ló dùn mí jù láyé. Àwọn tí ò wá bá wa bẹ̀rẹ̀ tó tiẹ̀ mọ́, tó yẹ pé wọ́n ń forí wọn pamọ́ ńgbà tá à tó le, àwọn náà wá jẹ ọbẹ̀ ni mo fi kọrin yẹn pé báwọn kan bá ń ṣiṣẹ́, tẹ́lómìíràn bá ń jíṣẹ́ wọn, báwa bá ṣiṣẹ́, àwa aláòjíṣẹ́ wa. Ṣùgbọ́n mo dúpẹ́ fún Ọlọ́run pé Ọlọ́run fi Amẹ́ríkà yẹn ṣe kíni compensation fún mi. Gbogbo ògo ká fi fún Ọlọ́run.
Ọlọ́run fa Amẹ́ríkà yẹn compensate ẹ.
Compensation ni. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ promoter mi, Adéníyì Adébáyọ̀ Ọ̀gọ́rọ́ tòrò ló orin tí mo kọ fún wọn Nàìjíríà tí wọ́n jẹ́ kí n benefit èrè ẹ̀. Òun náà ni Ọlọ́run lò fún mi. Orin ló gbé mi dé lu òyìnbó, mi travel lásán, orin ló gbé mi lọ.
Dàdá sì fẹ́ máa sunkún bí ṣe ń sọ̀rọ̀.
Ah, ó ju ẹkún lọ, bàbá.
Ẹ́.
Kò sí nǹkan tí mi ò ṣe Tí mo ti wọ́ra mi báyìí tí mo pé, ah, èmi náà, èmi táyọ̀ ọmọ wa lè mi wá jẹun, wọ́n wá jó olóṣèlú tó jẹ́ kí n máa ti gain. Bàbá, àwọn tó ń dọ̀bálẹ̀ fún mi báyìí pé ó ní senator kan, senator kan náà mo wá fún, federal honourable ló fẹ́ lọ fún bẹ́ẹ̀, ó ní luck lọ́dọ̀ bàbá, wọ́n fún ní senator. Ó máa bọ́ọ̀lù ẹnu mọ́tò báyìí pé ẹ̀gbọ́n dà ní tíbi náà ti fẹ́ dìbò fún mi, ẹ̀kọ́ fún mi bí, ẹ̀kọ́ fún mi bí. Ìjọ tí mo gba visa Amẹ́ríkà, mo lọ́ọ̀lì ẹ̀, kò fún mi ní a dime.
Sọ́yọjú sí ọ?
Ó yọjú sí mi.
Pẹ̀lú story.
Ẹ jẹ́ àgbàgbé.
Ó lágbára. Dàdádàdì ń tì tí wọ́n fojú ọlá rẹ̀ gbolẹ̀ Nàìjíríà. Téèyàn bá ń ṣe kọ́mọ́rò wípé Ọlọ́run ò rí wọn. Gbogbo agbára ipá àti tó ní ó fi sin àwọn olóṣèlú ńgbà náà. Ọ̀yá ọ̀nà Amẹ́ríkà sí fún un. Ó ṣe pàdé ọ̀gọ́rọ̀ gan tó ṣe onígbọ̀wọ́ rẹ̀ lọ Amẹ́ríkà.
Adúpẹ́ fọlọ́run. Ṣẹ́rí tí àkókò nǹkan bá tó. Ṣẹ́rí Amẹ́ríkà yìí, mo ti lé ní 1992.
Tí ò bọ́ sí.
Mo ta musical instrument mi gbà yẹn. Mi ò bá gba visa yẹn, mi ò mọ ẹni tó mọ̀ pé mo fẹ́ travel. Ìgbà yẹn wọ́n lè lórí olórí. Mo lọ play, mo dé ibi tí mo park mọ́tò mi sí, wọ́n dẹ̀ lọ já ibi tí mo gbá àwọn document yẹn sí àti passport mi, wọ́n kó everything.
Ah, ó ti gba físà tẹ́lẹ̀.
Mo ti fẹ́, mo máa lọ gbà, wọ́n máa fún mi. Ó sure.
100% guarantee.
Ó sure. Ó sure, but tí mo bá lọ ń gbà yẹn, tó yẹ pé n tó ṣẹlẹ̀ ní Amẹ́ríkà ní September 11, tí n bá wà ń bẹ̀ nǹkan? A lot of Nigerians ló kú ní attacking World Trade Center.
Bẹ́ẹ̀ ni.
So tí n bá wà ń bẹ̀ nǹkan? Mo wá sọ fún Ọlọ́run, mo ní mo lélu òyìnbó débi pé kò sí nǹkan kan mọ́ fún mi. Mi wà ní padà báyọ̀ lọ pé mo ń struggle, mo fẹ́ travel lọ lóyìnbó. Ọlọ́run, tó bá jẹ́ pé ó wù ẹ́ kí n lọ lóyìnbó, wọ́n máa wá pè mí. Tí wọ́n bá ti wá pè mí, mi ní lọ. Àṣọ Ọlọ́run fi àmì sí. Mo lọ sí site mi, mò ń bọ̀, mo dé iwájú oríta police station bí, mọ́tò mi kàn break down ni. Mo bá pe mechanic, ó ní in the next 30 minutes wọ́n á bá mi bẹ̀. Fóònù yẹn kàn wọlé láti Amẹ́ríkà ni. Ó di Alhaji Luku Jazz. Hello dàdí, tí mo ti wá fóònù ẹ ti pẹ́ ẹ̀, promoter ẹ ti ń yọ mí lẹ́nu pé òun mọ ẹ̀gbọ́n kan tó ń kọrin, pé àwọn máa ń wọ pátá lọ wòran ẹ̀ ni, òun dẹ̀ fẹ́ kán, òun fẹ́ gbé wọn wá sí Amẹ́ríkà yìí. Wọ́n bá fún mi nọ́mbẹ̀ gbà tí máa pe Báyọ̀ Ọ̀gọ́rọ̀, bàbá ẹ̀rọ ẹ̀kújọ́ mẹ́ta, ẹ̀yin ò lè mọ̀ mí o, but àwa máa ń wọ pátá wá wò yín lórí stage ni, ẹ má wọrí, ó ti di ṣíṣe. And that was it.
Allahu Akbar.
That was it.
Ọmọ John lọ́wọ́ adolúràn, ó di promoter rẹ.